Ó dá lónìí, gbogbo ẹ̀ lódùn. Ire ni ọmọ eléré ọdẹ àròyé.
Ire ni àròyé.
Ayé ògbéra òdìdé.
Ilẹ̀ ilẹ̀, ọ̀gá mi.
Ìṣe oríran mi rè adániwáyé, dákun mọ́ sọ́mi lọ, má jẹ́ kú sọ́nà bíi èéfín. Ilé ọmọ ọlọ́jọ́ bìyá o.
Sí ọ̀nà, ọ̀gá mi. Níbo ni?
Jẹ́ ń lọ rè kéwì níbẹ̀ o, orí bá ń ṣe lọ́kùn má jẹ́ kéwì sọ́ọ̀tì.
Ẹjá lọ, ọ̀gá mi. Àmì àṣẹ lè kéwì sọ́ọ̀tì, bàbá.
Virgin boy máa ń gbọ́ òkè ńlá, ẹ̀kọ́ àlejò afẹ́fẹ́.
Ayin.
Gbogbo ará Ìléṣà, ẹ̀kọ́ àlejò àwa.
Ẹ kú ilé o.
Dé nítorí ebi, nítorí ọmọ olóríire ni.
Olóríire ọmọ ni o.
Abdulrasaq Ọláṣínà ọmọ owó labí.
Ayin. Hey!
Èbó ló ń ṣayẹyẹ lọ́jọ́ òní o.
Ó nánu.
Àṣeyí sàmọ́dún lágbára Elédùmarè ọba. Ó ti sọdún èyí o, ó ṣe tẹ̀mí o.
Àmì, àmì. Àmì bàbá.
Ìbànújẹ́ yóò ní kàn ọ́. Ọdọọdún ní sápẹ́ rúwé.
Ọdọọdún ni bàbá.
Virgin boy máa ń gbọ́, ọdọọdún ní mọ̀rìwò sọ̀sọ́ o. Èmi mọ̀ dájú pé ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ, bójúmọ́ bá ti mọ́ kó máa ríre mi. Kíre kóre lédè ọ́ o, kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo.
Àmì, àmì bàbá, àmì.
Ìbá wá jẹ́ pé mi ni wọ́n ni. Ijó ọpẹ́ ní mọ̀ jó, orin yìí ní mọ̀ kọ́ máa gbọ́wọ́ tó gẹ́gẹ́ fọ́bọ̀ oníwọ̀ rẹ tó dáǹsí tó ní mọ̀ bẹ́ẹ̀.
Ó ń dáńsí à.
Ọ̀ya Virgin boy, mo ní o gbé bọ́dí òkè yé ń wọ̀ náà.
Ń gbọ́ wọn ní o gbé bọ́dí o.
Ọ̀ya máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ máa yẹn bàbá lọ.
Kí wọ́n máa yin bàbá.
Ìgbà pálọ̀ bàbá rẹ lọ.
Ayin.
Ìwọ ni wọ́n ń kì ní ọmọ epo pátábuata.
Ní kíni? Ilẹ̀.
Ọmọ fènìsẹ́po ní bìrẹ̀ sànú. Àní òwò ní ògbó epo tèmi ní yámadẹ́lá.
Ó jèrè.
Àjèjì mo gbèrò bọ̀pẹ́.
Òkú ẹ̀wù èdè.
Mo fi dọ̀bálẹ̀ mọ ìwà àyà mi. Àjèjì wọn ní ìwà gún o. Máa ń gbọ́rọ̀ ẹnu mi. Ìwọ lọmọ ìyé mòjì ọmọ ọmọ eégún rìn kàn máa ń gbọ́. Ọmọ dòdò ìbákì wọn ká gbá Ìníṣà ni.
Òkú ẹ̀wù èdè.
Ọmọ ahéré mú kété. Máa ń gbọ́rọ̀ ẹnu mi. Àṣeyí sàmọ́dún lágbára Elédùmarè ọba.
Àṣeyí sàmọ́dún
Àlọ́ ti sọdún èyí o, ó ṣe tẹ̀mí o. Kíre kóre lédè ọ́ kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo.
Àmín, kàmú, Ó jèrè àròyé.
Ìbànújẹ́ yóò wá ní kàn ọ́ lágbára Elédùmarè ọba. Iṣẹ́ rẹ ò ní dìṣẹ́. Àní ọmọ dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ẹjí bọ̀ ọmọ bíbí Ìníṣàṣà ni ọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé ló ti ń rí tajé ṣe.
Ibẹ̀ ló ti ń rí tajé ṣe o.
Ìbànújẹ́ ò wá ní kàn lágbára Elédùmarè ọba. Akí ọ, mo ní happy birthday to you, sir.
Happy birthday o.
Kóbẹ̀ kóbẹ̀.